Four, five. Happy birthday
to you.
Happy birthday
to us.
Happy birthday to us.
Happy birthday to us. We wish us
many happy returns
of the day, long life and prosperity. Hip, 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 hooray!
This is Temitope.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ká gbogbo ayẹ, torí in fact this is my first time tí máa join group yẹn. Àwọn gbogbo èèyàn mọ̀ pọ́mọ March.
Èmi náà mọ̀ pé àwọn ọmọ March, àwọn ọmọ ológo ni wọ́n náà.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Acme TV pé wọ́n ṣe púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Tí irú nǹkan báyìí tó bá lè máa wà, tó lè máa wáyé dáadáa, in fact a máa mọ́ra wa. I say thank you to everybody. Love you all.
This is big show.
Yes. Thank you very much. Alhamdulillah, Rabbil Alamin for today, for my birthday. Mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run kà mí yẹ lọ́jọ́ tèmi. A dẹ̀ dúpẹ́ lórí ètò tí wọ́n dẹ̀ MBB tí wọ́n dá sílẹ̀. Kọ́lọ́n jẹ́ kó máa gbèrò sí. Gbogbo àwọn tá a bá ń ṣe ọjọ́ ìbí ń bẹ̀ ká máa rí wúre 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 bára wa ṣe. A dúpẹ́ lọ́wọ́ Acmate.
Wow. Ẹ kálẹ́, Mr. Fowóṣeré.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Acme TV. Ètò gbé kalẹ̀, ètò tó dáa ni, ètò tó máa jẹ́ kí ìlọsíwájú bá àwọn èèyàn. So inú mi dùn gan láti participate nínú March edition yìí, torí mo ti ń gbọ́ tẹ́lẹ̀ ni, mo kàn ń gbọ́ tẹ́lẹ̀ ni, mi ò believe ẹ̀.
Taratara believe ẹ rí pé wà real nísìn.
Bọ̀ bó ṣe wá rí ìsìn, inú mi dùn and mo ń try, mo ń ṣe ìpinnu pé ní agbára Ọlọ́run, màá máa try, màá máa wá.
All right, sir. Okay. Mr. Lesho.
Yeah, actually, àkọ́kọ́ fọpẹ́ fọlọ́run náà by celebrating ourselves, those people that belong to different months. In fact, it is highly different because other groups will just be talking about social life. Nobody will ever talk about the birthday month, but this one is quite different. And I want to give appreciation to Acmate TV. A big kudos to you. May Almighty Allah Subhanahu wa Ta'ala continue to strengthen your power.
Amen.
And I believe we are still practicing this on a local level. Inshallah, we are going to take it to the international level.
Amen.
Kudos to you. Thank you very much.
All right, Mr. Akim Paso.
Thank you so much. Ẹ ṣé gan.
Thank you, sir.
Out of the 12 months, wọn ò lè bá o March. Ọlọ́run, wọn ò lè bá March. Ọlọ́run, I'm telling you, I was born in March. So many legends was born in this March. Àwa dúpẹ́ lọ́wọ́ initiator, ó ṣé gan, ó ṣé gan, ó ṣé gan, ó ṣé gan. You try a lot. MBB. MBB.
BB monthly birthday bash.
March iná is the best. Mo dẹ̀ believe pé kò sí mọ́tò máa lé March mu. Yeah, because we are the best. Tó bá ní ta ló jẹ́ kémi ní star lẹ́nu tó fi ń mọ̀ mí káàkiri, Acmate ni. Mi ò tí ì sọ pé mo fẹ́ máa tẹ̀lé Pàṣọ rárá rárá tó ti ń polówó mi. Ọmọ gidi ni o, Acmate, Acmate ọmọ ni o. Any birthday, any tí a bá fẹ́ ṣe, Acmate ó máa yà yín. Acmate is the best. Aliatic Travel and Tours, any ticket tí a bá fẹ́ control the world, umura ni, hajj ni, Aliatic máa ṣe. Ọlọ́run is the best.
Thank you very much, sir.